Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìdájọ́ Tribunal Ọ̀ṣun kò ní dá wa dúró láti lo BVAS ní ìdìbò 2023 INEC. Ìfẹ́ aráàlú kọ́ ni ìdájọ́ Tribunal Ọ̀ṣun, gbogbo ìlú ló dìbò fún Adeleke PDP. Ìjínigbé di ìṣòro ńlá ní Ìwó, wo ìdí tí Olúwòó fi ṣèpàdé pẹ̀lú Fúlàní àti Bòròró. Àjọ elétò ìdìbò INEC ti kéde pé gbogbo ìlànà àti àlàkalẹ̀ tí wọ́n ní fún ètò ìdìbò ọdún 2023 ni kò ní yí padà. INEC ní ètò ìlànà Bimodal Voters Accreditation System (BVAS) náà ni àwọn yóò lò fún ètò ìdìbò náà. Bákan náà ni wọ́n fi léde pé àwọn kò tíì lè sọ ohunkóhun nípa ìdájọ́ ilé-ẹjọ́ lórí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí àwọn kò tíì di ìdájọ́ tribunal ọ̀hún mú. Nínú ọ̀rọ̀ rẹ̀, Kọmíṣánná fún ètò ìròyìn fún àjọ INEC Festus Okoye sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn gbọ́dọ̀ rí ìdájọ́ náà kí àwọn tó lè sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀rí tí àjọ tribunal gbé jáde lórí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ kí àwọn ọmọ ènìyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ nípa ètò ìlànà BVAS tí INEC fẹ́ lò fún ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà. BVAS ọ̀hún ni INEC lò láti ṣe ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì kéde Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ìdìbò náà. Àmọ́ tribunal ní gómìnà tẹ́lẹ̀ rí Adégbóyèga Oyètọ́lá ló wọlé nínú ètò ìdìbò ọ̀hún. Oyètọ́lá ní kí ilé-ẹjọ́ wọ́gi lé ìdìbò náà nítorí ọ̀pọ̀lọpọ̀ màgòmágó ló wáyé ní àsìkò ìdìbò náà. Nínú ìdájọ́ rẹ̀, tribunal ní lóòótọ́ ni màgòmágó wáyé tí àwọn èèyàn sì ṣe ìdìbò ju bó ṣe yẹ lọ. Àmọ́ àjọ INEC ní iṣẹ́ BVAS ní láti ṣàfihàn àwọn tó ṣe èrú lásìkò ìdìbò. Bákan náà ni wọ́n kéde pé gómìnà Adémọ́lá Adélékè ní ọjọ́ 21 láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti lọ́ọ́ fi ẹjọ́ sùn ní ilé-ẹjọ́. Lẹ́yìn náà ni ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò lo 60 ọjọ́ láti fi dá ẹjọ́ lórí ẹ̀sùn náà. Àmọ́ tí kò bá tẹ́ lọ́rùn, ó tún lè gbé lọ sí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Adeleke tún ní òun yóò gbé ẹjọ́ lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Èyí túmọ̀ sí pé INEC kò ní lè sọ̀rọ̀ lórí ètò ìlànà BVAS ní sáà yìí. Ẹgbẹ́ òṣèlú PDP ti kéde pé àwọn kò faramọ́ ìdájọ́ tí ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn màgòmágó lásìkò ìdìbò tribunal gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé-ẹjọ́ tribunal ló kéde pé Adémọ́lá Adélékè tí ẹgbẹ́ òṣèlú PDP kọ́ ló pegedé ní ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tribunal ní olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Gbóyèga Oyètọ́lá ló jáwé olúborí nínú ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ òṣèlú PDP lásìkò tí wọ́n fi èsì sí àṣẹ ilé-ẹjọ́ náà ní kì í ṣe ìfẹ́ àwọn aráàlú ní nǹkan tí tribunal ṣe. PDP ní níṣe ni àwọn èèyàn tú yáyá jáde lásìkò ìdìbò náà láti fi olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP Adémọ́lá Adélékè sí ipò. Ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022 ni àwọn èèyàn jáde láti yan gómìnà tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn tó jẹ́ olùwòran nípa ètò ìdìbò ní ìdìbò náà lọ ní ìrọwọ́rọsẹ̀ láìsí màgòmágó. Bákan náà ni àwọn èèyàn tú yáyá jáde láti wá dìbò fún olùdíje lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party Adémọ́lá Adélékè. Ìfẹ́ àwọn aráàlú ni Adémọ́lá Adélékè tí wọ́n yàn sí ipò, tí ó sì yẹ kí ìjọba bọ̀wọ̀ fún gidigidi. Lẹ́yìn àṣẹ tribunal yìí, a ó lo gbogbo agbára tí a ní lábẹ́ òfin láti rí i pé òtítọ́ jọba nínú ètò ìdìbò sí ipò gómìnà náà. Àwa ké sí àwọn aráàlú láti fi ọkàn balẹ̀ kí wọ́n sì tẹ́tí léko láti máa ṣàtìlẹ́yìn fún gómìnà Adémọ́lá Adélékè. Ìgbàgbọ́ wa ni pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yóò ṣe ìdájọ́ òdodo nípa èsì ìdìbò náà. Lójúnà àti wá ojútùú sí àìsí ètò ààbò tó ń bá ìlú Ìwó fínra, Olúwo ti ìlú Ìwó Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́jú Kejì ti ṣèpàdé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn Fúlàní àti Bòròró tó ń gbé ní ìlú náà. Èyí kò ṣẹ̀yìn láti wá àtúnṣe sí bí wọ́n ṣe ń jí àwọn ènìyàn gbé ní ìlú náà àti láti fòpin sí ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tó fi mọ́ àwọn ọlọ́pàá, ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò ìlú àti Àmọ̀tẹ́kùn ló péjú síbi ìpàdé náà. Wọ́n wá rọ àwọn Fúlàní àti àwọn Bòròró náà láti ṣèrànwọ́ nípa sísọ àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀ fún wọn láti lè kojú àwọn òṣìkà tó ń da ìlú rú. Olúwo àti àwọn agbófinró náà ní àwọn nílò àwọn Fúlàní àti àwọn Bòròró náà láti máa ṣàlàyé àwọn àjòjì tí wọ́n bá bá pàdé nínú igbó lásìkò tí wọ́n bá ń ṣiṣẹ́ wọn kí wọ́n lè tọwọ́ ọmọ wọn bọṣọ. Olúwo wá ṣàpèjúwe ààbò gẹ́gẹ́ bí okùn ẹ̀mí ìlú tí yóò bá dàgbàsókè, ó sì pè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ènìyàn láti fi kojú ìjínigbé ní Ìwó. Ọ̀gá àgbà ọlọ́pàá àgbègbè náà ACP Ọmọlolú rọ gbogbo ènìyàn láti wà ní ojú lalákàn fi ń ṣọ́rí kí wọ́n sì máa ṣèrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè ṣe iṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ààrẹ ẹgbẹ́ Ìwó Board of Trustees (IBOT) Ọ̀jọ̀gbọ́n Láì Olúròdé jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn tó péye fún àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogboògbò. Lára àwọn tó péjú síbi ìpàdé náà ni àwọn ọmọoyè àti àwọn olóyè lọ́lọ́kan-ò-jọ̀kan. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìdájọ́ Tribunal Ọ̀ṣun kò ní dá wa dúró láti lo BVAS ní ìdìbò 2023 INEC. Ìfẹ́ aráàlú kọ́ ni ìdájọ́ Tribunal Ọ̀ṣun, gbogbo ìlú ló dìbò fún Adeleke PDP. Ìjínigbé di ìṣòro ńlá ní Ìwó, Wo ìdí tí Olúwo fi ṣèpàdé pẹ̀lú Fúlàní àti Bòròró. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Adélérè Ọdúnayọ̀.